Okay, so guys, ṣe rí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti ọ̀rọ̀ Kejì, ó tiẹ̀ ti wá dójú ẹ̀ báyìí. In fact, though tá a bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, nǹkan tágbàlá Gabriel ṣe ó kù díẹ̀ káàtó. Or let me just say that kò yé wọn sí dáadáa ni. Àǹtí Àdùnní sọ̀rọ̀ tó pọ̀ tí mo lè fẹ́ ká gbọ́ díẹ̀ lára àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Ọ̀rọ̀ tí nǹkan ò bá yéèyàn gbà mí, èèyàn máa ń láyàn lọ́yẹ̀ ni pé okay o, bóyá kó ṣe rí lélẹ̀ kíní kan. Nǹkan táwọn èèyàn tẹ́lẹ̀ ọ̀rọ̀ people emphasize on ni wípé nígbà táwọn èèyàn wá tọrọ ìrànlọ́wọ́ lọ́wọ́ yín, wọ́n fẹ́ lo platform yín. In fact, èmi gan sọ nínú fídíò mi ní àná wípé nǹkan tí wọn ò bá ti ṣe òun ni wípé kí wọ́n make agreement pẹ̀lú àwọn yẹn tó bá fẹ́ ṣe program, tó bá fẹ́ wá sí orí platform wọn. Ẹ máa ṣe arrangement ni pé okay o, percentage báyìí ni màá gbà o tí kinní yẹn bá ṣe tán, because you know that okay, ibẹ̀ náà, ibi owó tán bá gbà náà lè ti máa fún àwọn staff yẹn ní salary wọn. Yes. So but yeah, ṣe arrangement yẹn sílẹ̀. That's why. But then public fund ńgbà míì, it should be meant for nǹkan tá a fẹ́ lò fún gangan. Because ẹ máa gbọ́rọ̀ táǹtí Àdùnní sọ ń bí báyìí. Wọ́n mọ̀rọ̀ Àgbàlá Gabriel, àbí sorry, Muyideen náà mọ báyẹn báyẹn. In fact, ọ̀rọ̀ Muyideen gan, ẹ rí pé òun náà gbé sórí kinní wọn. It is well.
Oh, wicked. Somebody is on the ground. You are still trampling that person on the ground by collecting the money. So you are saying she should continue in that pains while you continue to contribute, take part of that money. She should continue in that pains. Wàá dẹ̀ máa gba owó yẹn lọ́wọ́ ẹ̀ lọ.
Ṣe rí tó ṣe ń dùn mí jù ó ní wípé the person, the woman is in pains. You understand? Wọ́n dẹ̀ tún gba owó yẹn lọ́wọ́ wọn. That is where me am not happy about, because ẹni tó wà ní irú position tí woman yẹn wà, ah ah, ẹ dẹ̀ sì tún yọ owó. In fact, ẹ wò now, kí n tó play fídíò àǹtí Àdùnní tán, ẹ wò kíní now.
Adémọ́lá Amúsàn, Àgbàlá Gabriel, àwọn wo ló jáde ló ń sọ gibberish lẹ́nu fún?
Ṣé rí?
Àwọn wo ló jáde?
Woman yẹn náà ń gbé báyẹn o.
Wọ́n state tọmọ ẹ̀ wà, wo vulnerable condition.
Woman yẹn náà ń gbé báyẹn o.
Irú ẹni ni wọ́n dáwó fún, lẹ wá ń gbowó lọ́wọ́ ẹ̀, lẹ́ fi ra àpò rice, lẹ́ ń gbowó lọ́wọ́ ẹ̀, lẹ́ fi ń repo sí mọ́tò, lẹ́ ń ra táyà.
Ṣé rí? Ṣé rí?
Démọ́lá, I don't think mi rò pé wà ókè.
Ṣé rí? Ẹni yẹn náà gbé yẹn o. Ẹ wo, ẹni yẹn ò lè move ara gan rárá.
Ó dẹ̀ mọ ohun tó ń ṣe.
Ṣé ti rí?
Ó lè tó ń ṣe é ló sọ ẹ́ dìdàkudà. Imagine èèyàn wà nírú condition báyìí.
Ah.
Ẹni owó tí wọ́n dá fún ẹ kó lọ fárúgbó.
Kó So ẹ̀yin náà ẹ wò ó.
Ẹ kó fún yín lówó gbá, kó fún yín lówó àwọn. Ah, kódà Kódà nǹkan tó ń ṣe yìí ó látúbọ̀tán.
See this person state. Ẹ wò ó. Ẹ wo, ẹ wo state ẹni yìí.
Owó olówó ní bí.
Ṣe rí state ẹni yẹn? So nǹkan tí ó ń dùn àwọn èèyàn gidi ni, ó ń dùn àwọn èèyàn gidi nítorí like kò yẹ kí wọ́n ṣe gba owó yẹn lọ́wọ́ irú ẹni báyìí àtọ̀.
She should continue in that pains. Wàá dẹ̀ máa gba owó yẹn lọ́wọ́ ẹ̀ lọ. Gẹ̀yà wá wà ń bẹ́ abájọ táwọn tó sì kì í ṣe máa ń pẹ́ lọ́dọ̀ ẹ. Ó wá sọ ọ̀dọ̀ ẹ di hospital. Ẹ múnágbàlà ẹ Àgbàlá scammer.
Àgbàlá náà ni.
Ó wá sọ ọ̀dọ̀ ẹ di hospital.
Wọ́n sọ pé Àgbàlá scammer.
Àwọn tó yẹ kán lọ sí hospital on time, ó wá fi wọ́n sílẹ̀ ń bẹ́, ó wá fi wọ́n gba owó. Kejì, ó dáa kéèyàn ní boldness. Ọjọ́ kan lèèyàn máa lọ sọ tó máa ṣe kinní kan tí ó máa ṣe the last one.
Ó really dùn mí.
This is the case. You've been doing it. Ó wá ṣe tán, òun sọ̀rọ̀ ọ̀tẹ̀. Èyí àwọn enemy wa àtàwọn ọ̀tá wa àtàwọn ọ̀rẹ́ wa, àwọn tó fẹ́ wa.
Ìyẹn gan lèmi ò ṣe support, kò yẹ kán sọ̀rọ̀ yẹn jáde. Ìgbà tí mo rí fídíò, at least he was able to explain, tó sì jẹ́ ká ó jẹ́ kó yé wa gbangba pé òótọ́ ọ̀rọ̀ lárábìnrin yẹn ń sọ. But he should have not mentioned some things. Àwọn ọ̀tá wa kì í ṣe ọ̀tá. Most of the people tó ń sọ̀rọ̀ online, wọn ò, in fact, they are not saying it because of any personal reasons. They are just saying it because they feel it is not right. Kì í ṣe bóyá kó ṣe rí nìyẹn.
Àtàwọn tó ń fẹ́ wa àtàwọn tó fẹ́ tì wá ṣubú. Ta ló sún ẹ tó fẹ́ tì ẹ́ ṣubú? Tó bá ti ká yín lẹ̀ máa ná fẹ́ tì yín ṣubú. Once they catch you, that's when you say they want to tì you ṣubú. Ta ló fẹ́ tì ẹ́ ṣubú?
It is well.
It is well.
Tí ò bá sí wípé Nàìjíríà jẹ́ bó ṣe jẹ́, wọ́n bí anybody re kó run NGO l'Amẹ́ríkà.
Ah.
Wọ́n bí ẹrẹ.
Run NGO kẹ̀? Wo follow up tó máa tẹ̀lé NGO yẹn gan lásán, tó o bá ṣe successfully run ẹ̀ gan nìyẹn. The follow up yẹn máa crazy gidi gan.
Kó run NGO. This Black Lives Matter.
Ah, wọ́n arrest wọn lọ.
Gbogbo àwọn tó ń ṣe kí ní Black Lives Matter, wọ́n wà lẹ́wọ̀n bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Wọ́n arrest gbogbo wọn lọ.
All of them, they are in jail. Majority of them. Only very few of them ni wọn lọ́wọ́ wọn clean. Everyone tó rí wípé wọ́n tọwọ́ bó ẹni tó ná $20,000 péré nínú owó wọn jù sẹ́wọ̀n.
Gbọ́dọ̀ jù sẹ́wọ̀n. That's how it's supposed to be, if not because of Nigeria tá a wà ní.
The person that spent even $20,000 from the money, wọ́n wà, they are in jail now.
Because it's public fund. Public fund yàtọ̀ sí, okay, personal business ẹ àbí bóyá wọ́n send owó sí yẹn. This is public fund. Nǹkan tí ò yá àwọn èèyàn nìyẹn.
Everyone that touched the money meant for the public. Because wọ́n máa investigate yín, wọ́n máa audit yín.
Ṣé ti ń gbọ́?
Gàrá ní Amẹ́ríkà.
It's just a normal thing.
And yet, Nigerians that want Nigerians to, they want Nigeria to be like America. What surprises me are people who live in abroad that still clap for this kind of attitude.
Ah.
You should know better. As you are in that country, can you live in America or UK or what, or England, Canada, and all the rest?
It is well.
And at the end of the year, you will not pay your tax to government. Wọn ò bí ẹrẹ́.
Ah, wàhálà gidi ni. You will not pay your tax for we. In fact, kó o tó ṣe, in fact, tax, you will not pay it.
Ẹ̀wọ̀n ló fi ń ṣeré, you know it. Because ó jẹ̀gún mọ́yán nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Can you sideline government nílùú yìí? Tó bá gbá ẹ mú, you know it is jail. If Nigeria is Nigeria, it's supposed to be as it is.
Jail time ni.
Nigeria, Oyo State government should step into this case at this moment and investigate this guy.
It is well. It is well. It is well. It is well.
They should investigate him. Investigate the inflow of money and how it is being disbursed. What is using those money, the money coming in for?
Now nísìnyí, ọ̀rọ̀ tó ń sọ nísìnyí, àwọn èèyàn máa ní pé ìkà ni ìyá yìí, ìkà ni kinní kan. Kì í ṣe ìkà. This is how it's supposed to be done in a normal setting. Bó yẹ kó ṣe rí gangan nìyẹn. The government supposed to understand what you are using the money to do because it's public fund and owó tán bá dá must be met. I mean, ẹ gbọ́dọ̀ lówó yẹn to execute the main reason tẹ́ fi jáde láti gba owó lọ́wọ́ public.
Ló ń fowó kó property jọ, wá ń parọ́ fáwọn èèyàn lórí public. Wá ní bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lẹ́, a máa àwọn tán nífẹ̀ẹ́ wa máa fún wa lówó sí. Àwọn tó ń fapá ṣiṣẹ́ iná máa fún ẹ lówó sí.
Ìyẹn gan ni mi like. Ìyẹn gangan ni mi like statement yẹn gangan ni mi like.
Àgbàlá Gabriel. It's either you are ready to do it right or you drop it. It's unfortunate that we don't even know genuine people anymore. Even the people coming out gone. Let's be frank here too. This KG zone is very clear. Everybody saw she's bedridden for real, for real.
Bẹ́ẹ̀ni, of course it's very clear. Ẹ ṣe rí fídíò tí mo fi hàn wá. That one is real pé yes, kò nǹkan ṣe for real, for real. And thank God for this man tó gbé jáde, mo ti gbàgbé orúkọ ẹ̀ again. Now they've been able to even completed the whole payment tó need. Bí 10 million kan ni wọ́n ti raise lórí program yẹn nìkan tán ti fún woman yẹn. 10 million.
Very clear. Everybody can see her video that she's actually bedridden. Ó dẹ̀ ń gbarú owó yẹn, conscience ẹ̀ ò dẹ̀ prick ẹ̀. You are collecting such money and your conscience is at peace.
It is well. It is well, it is well, it is well.
Your conscience is at peace for somebody tó jẹ́ wípé ó lè gbàbẹ̀ lọ. Some people are now blaming the lady for speaking out. She has to speak out because it is her life.
But you need to speak out now.
And the case is a case of between life and death.
Even tó bá yẹ pé ó wà ń bẹ̀ yẹn gan sef gan, ó lè tún cause additional thing fún ṣe ẹ rí i pé ẹni tí ò lè move, ó lè cause more stiffness to fún back ẹ̀. Ó lè ju gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí lọ because àwọn doctor tó fix appointment fún surgery, wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n mọ̀ wípé okay o, ah, táwọn ò bá fi lè ṣe ní time yẹn, ó lè gbọ́wọ́ òdì kan lọ mú báyẹn àbí.
The longer she stays there, the longer her body will becoming stiffer.
Ṣé ti gbọ́ báyẹn?
And it will be more expensive tó bá dójú ẹ̀.
Of course.
Because àwọn tó schedule, the people that schedule surgery for her, they schedule the surgery for her based on the diagnosis and the timing and everything tí wọ́n ti ṣe. But anything outside, if it takes longer, then money will increase. Where will she see it from?
Risk náà tún wà bẹ́ẹ̀.
Where will she get the money? Where will she come out again? But thanks to the likes of Hakeem.
Yeah, Akeem.
That day, that few days, 2 days ago, that Hakeem came out, I said I I heard she got about another 4 million.
10 million ṣe ẹ̀ ní, kì í ṣe 4 million.
So I don't know if the money is complete.
10 million thereabout ni mo gbọ́.
But she got another 4 million from the platform.
It is well.
If you have to do something, do it with all transparency.
And that is what people are trying to ask for. Ṣe ní táwọn ẹ̀ bá ń jáde lórí orí ayélujára, especially nǹkan tí mo tún wá understand ni wípé most of the people tó ń jáde lórí ayélujára tó ń béèrè questions is because they are already there. Wọ́n wà ní gbogbo èmi ní London, UK, kìíní kan, wọ́n wà níbẹ̀, wọ́n rí bọ́n ṣe ń ṣe system, wọ́n rí pé no, báyẹn ń ṣe system Nàìjíríà yìí kò tiẹ̀ dáa rárá rárá, kò jẹ́ káwọn èèyàn lè understand the truth of the matter, because nígbà wọn bá jáde nísìnyí, àwọn tó wà Nàìjíríà wà ní pé, "Eh, kí ló dé tán fi ń sọ̀rọ̀ báyẹn?" It's because wọ́n ti rí ìrírí, wọ́n ti rí, wọ́n ti wà exposed to life outside Nigeria.
Ẹ mo gbọ́ pé àwọn kan sọ pé ibi tán ti ń ṣe náà ti ń jẹ. Agreed, but yóò gbọ́dọ̀ jẹjẹkújẹ.
Ìyẹn náà wà.
Ṣé ibi tá ti ń ṣe náà ti ń jẹ na im spoil Nigeria. For people that will say na the place where you dey work you dey chop, you cannot chop more than what you are supposed to chop.
What you can swallow sef.
That is what has destroyed that country today. And many of you will have business back home. When you have business in Nigeria, your staff, for example, let's say you have a farm.
Ṣé fẹ́ yẹ kọ́ ọmọ yín máa ṣe irú nǹkan báyẹn?
Your staff now carry your egg, some of your egg to steal. Will you still say the same statement pé ibi tó ti ń ṣe náà ti ń jẹ?
Níbo àwọn wọ́n lè ti pa ènìyàn yẹn gan sef kọ́lọ́pàá tó dá sí i, tí wọ́n bá ṣe fún ní májèlé jẹ àbí kán ṣaàgùn sí.
You will not say it tó bá kàn yín. You will say, after all, you are paying salary. You have paid the salary. Ibi tó ti ń ṣe náà ti ń jẹ, ṣé nìyẹn ò gba salary ni?
This word is deep.
Irú ìjẹkújẹ wo nìyẹn? Ibi tó ti ń ṣe náà ti ń jẹ. You collected 850,000 twice.
Wọ́n collect 600, àwọn oríṣiríṣi owó kélékèlé, 150, 100, báyẹn báyẹn náà.
Another 600,000, some 250,000 several times, some 100,000 several times.
250.
Ah ah.
Ìyẹn pọ̀, ń pọ̀ seriously.
And the money was not even complete. It's not as if she had more than enough o.
Ó pọ̀.
Tá a bá sọ pé extra orí ẹ̀ ló gbà.
Then this statement tán sọ tán ní wípé ẹni tó bá ṣàánú náà ló ń ránú gbà, pé ìwọ ló ń ránú lọ́wọ́lọ́wọ́ báyìí, pé ìwọ náà dẹ̀ gbọ́dọ̀ máa ṣàánú fáwọn míì. Ah, yes, we understand, but ṣó wá látọkàn ẹni yẹn one? Then also, ṣé ẹ ti fi owó yẹn, ṣé ẹ ti ṣe nǹkan tẹ́ ẹ gbà fún, nǹkan tẹ́ ẹ sọ fáwọn èèyàn lórí platform pé ok, iye báyìí wọ́n dẹ̀ fẹ́ lò fún nǹkan báyìí, ẹ fi ṣe? That is why people are coming out.
The money was not complete, and at that time you were still collecting, you were still collecting. O wá fẹ́ máa gbé jáde for how long? For how long do you want to be bringing her out?
It is well.
For those of you encouraging ibi tó ti ń ṣe náà ti ń jẹ, if you open your business, let your staff be stealing your goods.
Ah.
Let your staff be stealing your money. And please, when your staff do the same thing, say that statement pé ibi tó ti ń ṣe náà ti ń jẹ.
Ah, kò sẹ́ni tó lè sọ pé ibi tán ti ń ṣe náà ti ń jẹ fúnrú ọ̀rọ̀ báyẹn. Ah, irọ́. But it is well, because I can't really say much on this. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ lánàá náà, àwọn kan, a sì rí àwọn kan náà tó ń sọ lábẹ́ comment section. "Stop talking like that to our pastor," kìíní kan. Tá a sọ fún yín pé mi ò respect pastor Àgbàlá Gabriel àbí ìṣe ẹni tí a dámọ̀ tí a respect dáadáa. But nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé tọ́rọ̀ bá dojú ẹ̀, kò ní pé kéèyàn máa sọ pé, ah, èèyàn ní láti sọ̀rọ̀ náà to ọ̀rọ̀ ìṣítí, advice, ìmọ̀ràn, nítorí pé wọn ò mọ̀ ni. Ntẹ́mi rí sí gbogbo ọ̀rọ̀ ni pé wọn ò understand ọ̀rọ̀ ẹ̀ débi táwọn èèyàn ti ń sọ̀rọ̀ ẹ̀. That's what me I can say. Ẹ bá mi ju nǹkan ohun tẹ́ bá rò sí abala àríwísí. Ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.